Káàbọ̀ padà sórí ètò wa, Miliki Express náà la wà. Ó ní mo fi máa gbé yín wọ inú abala kejì pẹ̀lú àlejò mi. Ẹ wọ́n fẹnu dára, ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù ń ṣe tiẹ̀, àwọn náà ń fẹnu ṣe tiwọn, ẹ̀rẹ̀kẹ́ náà ní ṣọ́ọ̀bù tiwọn, torí gbogbo nǹkan tí wọ́n ṣe láti inú ẹ̀dọ̀ fòró wá báyìí wá sí ọrùn wá sí ẹnu ló fi ń dodindi lọ́n fi ń pa òun báwo pé ah, WhatsApp nkẹ́ ẹ bá tiẹ̀ tún rí Fẹ́mi ní ipa kejì tán gbé dání, ìyá mọ̀ pé bọ̀dá yẹn láìkí obìnrin bá ń fún àwọn obìnrin yẹn báyìí, àwọn obìnrin yẹn mọ̀ pé oh, I am dying, oh, oh, oh. Ó ní mo fi máa gbé saxophonist wọlé lórí ètò lọ́sẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Elúwọlé Elúṣìyàn. Ẹ káàbọ̀ sórí ètò wa sà.
Ẹ ṣe, ẹ kúlẹ̀.
Ẹ akúrẹ́ ó kò mọ́ yín lára kẹ́ máa fẹnu sọ̀rọ̀, ẹ fẹnu fún fèrè ńgbà náà kẹ́ fi kí wa.
Ok. Ẹ ṣe.
Kí lẹ kọ yẹn?
Ṣé kí n fi kọrin ni?
Kí lẹ sọ? Ṣebí wọ́n ní ọ̀rọ̀ téèyàn bá ń sọ ló máa fún sínú fèrè.
Ah, mo kàn sọ̀rọ̀ jáde náà ni.
Ẹ kò tiẹ̀ lo bíi tiẹ̀ lo fún wa nìyẹn o, dẹ́sígì nìyẹn o. Ẹ kò lo fún wa nìyẹn torí àmọ̀ṣẹ́ yín, àwọn náà kò gba bẹ̀ ṣá. Abájọ púpọ̀ náà olórin wa kò máa gbọ́ "Take banana to you go", yá kò máa pé àwọn èrè wa kúkúrà, "Take banana to you go". Ah, kí ló dé? Níta ẹ̀kọ́ yìí ń sìn ẹ̀ àmọ́ ẹ̀yin náà ẹ kò
Ẹ ní láti mọ̀, ó kàn wà, ó gbọ́dọ̀ wà melodic ni.
Melodic là ń jó sí. Kí ló sún yín sí di saxophone?
Saxophone kò ń ṣe, normally kò ń ṣe saxophone nìkan ni mo lè ṣe, ni mo lè play. I'm also a producer. Mo Music producer.
Music producer.
And I'm a singer as well. Ṣùgbọ́n I started as, I mean, mo bẹ̀rẹ̀ pẹ̀lú
Pẹ̀lú saxophone. A jẹ́ pé òun ní ààyò yín, òun ní ìfẹ́ àkọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Girlfriend yín rògò.
And reason tí mo ṣe fẹ́ràn saxophone is because ó ní mo máa ń gbọ́ èèyàn kan ní ọdún mélòó kan sẹ́yìn, à ń pè ní ẹni Mike Aremu.
Ah, bọ̀dá dáadáa, bọ̀dá yìí ò níṣẹ́ méje àfi saxophone.
Bẹ́ẹ̀ni. So tó bá ti fọ́n fèrè yẹn gbà yẹn, ó máa ń wù mí bí ẹni pé kémi náà lè ṣe é bọ́n ṣe ń ṣe yẹn. So láti ìgbà yẹn mo máa ń try láti máa learn ẹ̀ online, and I later got a saxophone. Then that was how I started, and mo ní interest inú ẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ sí ń play, and later mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ Kenny G and Lágbájá. So I developed so many things.
Látara bẹ̀.
Látara.
Ká má tiẹ̀ dé ìnà pẹnu tábánikà béèrè àwọn tẹ̀ ń wo àwòkọ́ṣe wọn, àwọn tẹ̀ ti dárúkọ ẹ̀ náà ní Mike Aremu, Lágbájá, Kenny G.
Bẹ́ẹ̀ni.
Abájẹnika ó ti bọ̀dá Aremu àti bọ̀dá Lágbájá tó wá láti ìlú Ẹ̀gbẹ́ Ọ̀fà yìí, Ìjàgbó. Èèyàn á mọ̀ pé wọ́n ń fọn yeye. Bóbìnrin bá di microphone gan, wọ́n á fọ́n. Ah, ẹ jẹ́ ká gbàgbé apá àti òṣì confam ní o. Ẹ dúró ná, ṣé love micro saxophone ló tún di pink and white? Mo mọ̀ pé ó máa wọ́n gan.
Ẹ ó wọ́n díẹ̀, ó wọ́n díẹ̀. Ìfẹ́ náà ni. Mo kàn tún wò pé normal saxophone ó common in town today, so mo kàn discover pé kí n tó fi style tèmi náà ṣe in my own way of doing it.
Ẹ fi packaging colour Ẹ yẹ mi iṣẹ́ ní girlfriend?
Ìyá tó fi sí díẹ̀ sí. Ẹni?
Any girlfriend? Àbí ẹ ti fẹ́ yàwó? Ẹ níyàwó?
Mi ò tí ì marry.
Ìyàwó yín rè?
This is my first love.
Jẹ́ ní pé tí n bá woṣẹ́, come and consult me. Mo ti ń woṣẹ́, mo ti mọ̀ torí èyí báwo lọkùnrin ṣe máa dé orí blue, orí green, orí burgundy tán bá pe colour fún yín ní wedding láyé ìsìn ẹ̀ máa sá lọ, orí burnt orange, orí aqua green, orí Facebook blue, orí witchcraft black. Kò mú àwọn yẹn, ó wá mú pink. Why pink?
Pink is people's colour.
It's not people's colour, àwọn obìnrin colour.
I mean, okay, ladies' colour.
Kí ni fan base yín? Eré tẹ̀ láàrin ọkùnrin sóbìnrin?
70 to 30 ṣá.
Ta 70, ta ni 70 láàrin èmi àti ìtẹ̀ bá fẹ́ wọ̀jọba ọ̀run? Ta ni 70?
Of course, tóbìnrin bá ti gba music yìí, then the whole world is.
Ó dàbọ̀, alọ́lé.
That's the way it is.
Ó ti tàn. Ìtò mo ti gbà mo ẹ ṣáà rí pé mo káàṣì wọn. Tóbìnrin bá ti gba music, ṣé acceptance ẹ̀ lọ́dọ̀ àwọn obìnrin ó great, ó wù yín kẹ́ lè sọ pé mo fẹ́ túbọ̀ tẹ̀síwájú nínú iṣẹ́ yìí? Àwọn ọkùnrin ara wọn yìí pọ̀n mọ́ ni wọ́n àwọ̀ erin.
Ẹ mọ̀ pé mo discover pé Ọkùnrin máa ń, we have a lot of critics amongst Àwa ọkùnrin.
Àwọn ọkùnrin.
So, but tóbìnrin bá ti lọ gba music yín, tẹ́ bá notice, even starting from the church, pé tóbìnrin bá gba music yín in church, ẹ máa rí i pé the way tí wọ́n ṣe máa tó ṣe máa sọ̀rọ̀ music yín out there, ó máa jẹ́ káwọn ọkùnrin tí ó tó tó wà tó ń criticize yín gan.
A jẹ́ kí wọ́n lè ní second thought láti sọ pé kí jẹ́ tiẹ̀ wo kan.
They want to even yes, about the music, yes.
A jẹ́ pé obìnrin ní advertiser tí yín, obìnrin ló máa ń polówó yín.
Kò ń ṣe kò ń ṣe Kò ń ṣe póbìnrin nìkan náà.
Abájọ ẹ ti wá bí lẹ́ẹ̀ni, èèyàn bíi méjì ti like instrument yín.
Ọkùnrin náà ń polówó artist náà, ó kàn jẹ́ pé kàn jura wọn lọ ni.
But nínú ọ̀rọ̀ tẹ́ sọ, ìmúre pé ó dà pé church lẹ ti bẹ̀rẹ̀.
Of course, yes.
Ṣe ẹ ṣì wà ní church àbí ẹ ti "I'm back home, I'm back to you, oh Lord," nígbà tó mọ̀ pé ó sì máa bọ́ ọ̀tà? Why you back home when you are going out again?
My style of music, ó mo wà versatile in my way of doing music, in the sense that, fine, I started from church and mi ò lè, no, mi ò tí kúrò church. Ẹ má ẹ no, the point is my music has this God factor in it.
A jẹ́ pé I don get alert, God win Orin God factor ni.
God win. Bẹ́ẹ̀ni, reason is because mo just sọ, mo ní I'm still in church. Not that mo discover one thing about church music is this: ó máa ń
Church music or gospel music?
Gospel music, so to say, ó máa ń restrict artists from reaching out to many other fans out there. Like of recent, mo ń chat pẹ̀lú a fan of my one of my fans ní Philippines, and she was like, báwo ni àwọn music mi ṣe ó wà more churchy? So in a way, she's expecting something more different than that.
Some secular kind of maybe tune.
Not really that secular, but some inspiring music. Okay, o, Out of the church.
That is out of the church.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, a máa ní láti fún wọn ní another style of music just to make them feel among, not to make them feel at home with our music also.
True.
So understand?
Ẹ mọ̀, tẹ́ bá ti lè yapa kúrò ní church, àwọn èèyàn ní ẹ ti kúrò ní gospel music, ẹ ti di secular music. Nítorí èmi àti èèyàn kan sọ̀rọ̀ léni, ó dẹ̀ dàbí oyè gbọ́ mi sí omi òtún akọ argue. Ẹni ẹ̀ dẹ̀ ní òun ò rí reason why tí Chidinma ṣe máa kọrin ní church choir. Wọ́n á ní, okay, why tí Chidinma ò ṣe ní kọrin church choir tó ń kọ secular music? Meanwhile, Ọlọ́run ló fún lẹ́bùn yìí.
Bẹ́ẹ̀ni.
And for her to even go back to the church to say, "God, I give you the glory," ó mean pé ó sì reckon with the fact pé Ọlọ́run ló fòun ní.
Thank you.
Mo ní no, kò wá acceptable. Ẹ ìgbà tí kò lè débẹ̀ ló kọ Godwin ní church, jẹ́ kó play lórí pulpit, kò dá. Mo ní why tẹ̀ ṣe ń bọ́ lọ́hùn dájọ́? Why are you judging for God?
Tẹ́ bá notice lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, Beyonce and some other ladies, wọ́n ṣe orin kan, Mighty, When Jesus Say Yes, Nobody
Nobody can say no.
These àwọn artist yìí, secular artist ni wọ́n. They were once in church also.
Church tí ẹ̀ ń púpọ̀ nu wa ti máa ń bẹ̀rẹ̀.
Even let's say 99 dot 9%, we all started from church.
nine Torí church lẹ ti máa rí irinṣẹ́ ọ̀fẹ́ àti bí wọ́n ti bá wọn park piano, àtẹ̀ bá ti tẹ̀lé ní àtúnlọ̀bẹ̀, àtúntẹ̀ lọ́la, á di keyboardist.
A lot of things ló really ń ṣẹlẹ̀ ló ń jẹ́ káwọn èèyàn really máa change style of music, not because they are not, not because wọn ò bẹ̀rù Ọlọ́run, not because they are not Christian, not because they are
Or because owó, because really, tábánikà wo, church mélòó ló lè fún artist 1 million kó wá perform 5 minutes? Ẹ jẹ́ ká wo, bó tilẹ̀ jẹ́ pé pastor ra private jet, kò ní kó 1 million fún artist tó á béèrè lọ́wọ́ ẹ̀, kí ló fẹ́ kọ sísọ ní òkọ.
Mo bẹ̀rẹ̀ Mo ń wo interview, one of Akpororo's interview lẹ́nujọ́ mẹ́ta. Ó jẹ́ kó máa yé mi pé nínú interview, ó ń sọ̀rọ̀, ó ní he doesn't want to be well again, pé òun prefer Kóun prefer kóun mad, kóun continue, kóun remain in his madness, pé because ìgbà tóun well, pé money wasn't coming in.
Kóun fẹ́ normal. When we were sane, èmi àti ẹ̀, word ẹ̀ ò yàtọ̀, kò jìnnà sí word tèmi, but word mi, wọ́n kàn sí wò pé dami má ti o ti understand.
But really, at times it's not all about the money So to say, really.
It's about ìjọba ọ̀run tán fún ìṣì fún yín tẹ́ ẹ̀ tí ì dé.
Yes. No, no, No.
Kó tó di pé gẹ́rẹ́, kó tó di pé a lọ síbẹ̀ yẹn, ẹ má bínú.
Don't get it.
Ẹ̀yin ẹ̀yàn wa lórí ètò Miliki Express, ẹ jẹ́ ká délé agbára, à ń padà bọ̀.